Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ ọba. Mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di o. Bákan náà, ojú tẹ́ sì fi láǹfààní àti máa wò wá kò ní fọ́. Gbogbo ọmọ Yorùbá, mo kí yín o wípé àjíǹde ara yóò mọ jẹ́ tíá. Ǹjẹ́ ẹ tún ti gbọ́? Ẹ wá wo ọ̀dọ́mọkùnrin, ẹ jọ̀ọ́, the way bí nǹkan ṣe ń lọ sìn, ṣé àwọn ọ̀dọ́ wa ṣọ́ ready àti ṣiṣẹ́ mọ́ báyìí? Àwọn ọ̀dọ́ wa ò wá gbàgbọ́ lórí àtẹ́lẹwọ́ ẹni ìtọ́nijẹ mọ́. Wọ́n ti wá wà ní Ọlọ́run ṣògo, wọ́n ti kúrò ní Sùúrùlérè. Áá ṣe rí ká sọ pé ọ̀dájú ló pọ̀ nínú àwọn ọ̀dọ́ ìsìn ni, àbí ká sọ wípé ojú kòkòrò àti sáré ní owó? Bẹ́ẹ̀ ni, ojú kòkòrò àti sáré ní owó, ìfẹ́ owó ti ràn mọ́ ẹlòmíì ọkọ̀. Nǹkan tó jẹ́ pé ẹgbẹ́ bàbá wọn gan ò gbé ṣe ńgbà tó wà lórí ọ̀dọ́ ni àwọn fẹ́ máa ṣe. Ẹ̀yin náà ẹ wò ó sìn, ẹ wo ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Áá ẹ̀yin ará bí ìyẹn dájú o, aláboyún tán yányán àti ìyá arúgbó. Kí ló dé? Ṣé lórí owó yìí náà? Ṣé lórí ipá fẹ́ lówó yìí? Ṣé lórí ipá ń sáré ọlà yìí náà? Ẹ wá wo ọ̀dọ́mọkùnrin kan mà ní o, odidi ọmọ ọdún 27, that is 27 years, ọ̀dọ́mọkùnrin tó ń sáré ọlà. Ẹ wo ohun tó ṣe. Níṣẹ́ ló pa grandma ẹ̀ torí owó. Àbà, ẹ̀yin ọ̀dọ́ ìsìn yìí, kí ló dé? Kí ló dé tá a bá ń pariwo pé orílẹ̀-èdè ò dáa, ṣó wá dáa ká máa fi ẹ̀mí ara wa ká máa fi ṣòfò ní látàrí pé ó fẹ́ lówó? Ẹ tí wàá máa wo tó bá yá, wọn sọ wípé ẹ ó ṣe jẹ́ pé àáfàá nìkan ni. Àáfàá ni ọ̀dọ́mọkùnrin yìí lọ bá tó fẹ́ bá ṣiṣẹ́, tó fẹ́ bá ṣerú iṣẹ́ bẹ́ẹ̀. Àáfàá ìlú ìyẹn, ó pe àáfàá náà ní àáfàá Sàòtí. Àáfàá mà ló jíṣẹ́ fún ẹ̀gbọ́n táfàá sọ. Ṣé ká sọ pé àáfàá ló pa girama yìí? Àáfàá ńlá ti máa sọ fún ọmọ ọdún 27 pé ó dìgbà tí girama ẹ̀ bá kú kó tó lè rí ṣe láyé. Ẹ gbọ́, ó ló dìgbà tí girama ẹ̀ bá kú kó tó lè làlùyọ. Ẹ jọ̀ọ́, sórí fífọ́, sórí bíbẹ́ lògùn orí fífọ́ ni. Torí bí àáfàá ṣe sọrú ọ̀rọ̀ yìí sí ọmọdé yìí, nígbà tó ti gbọ́ pé ó dìgbà tí girama òun bá kú, ó dẹ̀ ya kúkú yánkè girama, ó dẹ̀ ya kúkú rán girama lọ sọ́run àrèmábọ̀. Nítorí kí ni? Ọ̀dọ́mọkùnrin yìí sọ̀rọ̀, ó ní òun ò kí ń rá láàánú, pé òun rẹ́ni ran òun lọ́wọ́. Tó bá mú ọkàn òkejì, ó gboko àáfàá lọ. Nígbà tó máa gboko àáfàá lọ, làáfàá máa tún bá ọ̀rọ̀ jẹ́. Àáfàá tún sọ pé ó dìgbà tí girama ẹ̀ bá kú. Bẹ́lẹ̀ ṣe lọlé nìyẹn, bó ṣe gbé ọ̀bẹ nìyẹn, ló bá kúkú yámútù girama láti lè jẹ́ kó rá láàánú. Ṣẹ́ rí? Ṣé ẹ ti rí ohun táyé wá dà? Ṣé ẹ ti rí ohun tí gbogbo nǹkan dì? Tó bá yá, à ń pariwo pé kẹ́ ẹ jẹ́ kó ní kálukú wá bọ́, kẹ́ ẹ jẹ́ àjàjàbọ́ nínú ogun ìṣòro tí Nàìjíríà kó gbogbo ọmọ Yorùbá sí. Ṣèbí tó bá jẹ́ pé ìlú rọrùn ni, ṣọ́mọ máa ronú àti wá ọkàn kejì lọ pààyàn. Tó bá jẹ́ pé ibi tí ìlú ti dáa ni, tí ìlú ti dáa ni, wọn ò ní gbé jẹbẹtẹ lé ẹ lọ́wọ́, àbí? Ṣùgbọ́n gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú o, ẹ jẹ́ á ronú o, ẹ jẹ́ á ronú o. Ẹ̀yin náà ẹ wo ìwà ìbàjẹ́ tí wá lọ, ó ti wá common lórílẹ̀‐èdè Nàìjíríà débi pé ó ti ń affect ọ̀dọ́ wa. Ẹ tún máa wo ìmíì tún lélẹ̀, ọ̀dọ́mọkùnrin míì lélẹ̀ tó tún ṣẹlẹ̀. Ẹni kí ló ṣe? Níṣẹ́ lélẹ̀ náà tún sáré ọ̀la. Àbà, kí ló dé? Eléyìí náà tún sáré ọ̀la débi pé ó bá débi pé òun pa aláboyún. Bẹ́ẹ̀ ni òun náà bá débi pé òun pa aláboyún, débi pé ọlẹ̀ inú aláboyún yẹn ló yọ jáde, ọlẹ̀ ibẹ̀ wá jẹ́ méjì, tó túmọ̀ sí pé oyún inú aláboyún yẹn ó jẹ́ ìbejì. Ẹ ìyá mi, bàbá mi, níṣẹ́ lélẹ̀ náà ó tún kó ọmọ ìbejì yẹn náà, ó tún kó wọn, ó kó wọn bọ́ ta. Ẹ wá mọ pa bá ń bá rí bẹ́ẹ̀, ṣé ká sọ pé orí àwọn ìbejì yóò gbàbọ̀dé ni, àbí ká sọ pé àsìkò ẹ̀ ti tó ni?
Ibi tó ti kó àwọn ilẹ̀ méjì náà sọ́wọ́ láti fẹ́ fi wọ́n lọ jóògùn, ibẹ̀ làṣírí ti tú. Ibẹ̀ ni ọwọ́ ti bà á, táṣírí ẹ̀ ti tú. Ẹ̀yin náà ẹ wò ó, ẹ wò ó, bọ́wọ́ á ṣe máa tẹ gbogbo ẹ̀yin ọ̀bàyéjẹ́, gbogbo ẹ̀yin ọ̀bìlẹ̀jẹ́ ilẹ̀ wa yìí rè. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ lúgọ, ẹ̀ ń ba orílẹ̀-èdè jẹ́, pa ẹ̀ ń fi orílẹ̀-èdè, ẹ̀ fi bí situation Nàìjíríà ṣe rí lẹ́ fi sọ pé kò dáa, kò dáa. Ìwọ náà wà kọ́ṣe, torí ẹ̀ la ṣe ń pariwo pé ẹ jẹ́ ká bọ́. Ṣẹ́rí, tá a bá gba òmìnira, tá a bọ́, a lè lọ create nation tiwa fúnra wa, tí ò kì í ṣe nation tó jẹ́ pé jẹgúdújẹrá, tí ò kì í ṣe nation yẹn tó kún fún ìwà ìbàjẹ́, tí ò kì í ṣe nation tó jẹ́ wípé àwọn olórí tí ó máa darí wọn ò ní ní ìfẹ́ ará ìlú. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, Yorùbá nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká tẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́n tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni o, Yorùbá nation ló lè ṣe é. Eléyìí tún kà màmá, ó lágbára. Bẹ́ẹ̀ ni o, ó wá lágbára báyìí o. Níbo là ń fẹ́ bá yàrá já? Àfi kọ́lọ́run kó gbà wá ni. Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run ṣàánú wa ò ní gbogbo eléyìí tá a tún ra wọlé. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lajú. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká lajú. Ẹ jọ, èyí tó bá ń pariwo pé aláàánú lòun wá, ìgbà tí ọwọ́ ọlọ́pàá bá ń sìn yìí, àbí aṣáàlè lọ́ máa jẹ wá ẹ̀ nínú ọgbà ẹ̀wọ̀n, aláàánú adẹ́lẹ̀ wa máa bá nínú ọgbà ẹ̀wọ̀n. Ẹ jọ, sílé ayé náà nìyẹn. Ẹ wo, ó ga, ó tojú sú ni, nítorí ohun tí ó ń ṣẹlẹ̀ ó kọjá àfẹnurò. Àfi k'Ọlọ́run bá ṣàánú wa. Yorùbá, ẹ jẹ́ ká ronú. Àfi kí Elédùmarè ó ṣàánú wa o. Bẹ́ẹ̀ ni o, kó gbà wá lọ́wọ́ ìka ènìyàn. Ọlọ́run á pa gbogbo wọn run ni, gbogbo àwọn òbílẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ ni, Yorùbá nation ló lè ṣe é. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ́ wá lógún. Ọ̀kan túre àfáà mi ló tún wúṣẹ́ ilé ìbọ́ta. Tó bá yá, wọn á sọ pé bóyá à ń tako ẹ̀sìn kan. Ọ̀rọ̀ wípé à ń tako ẹ̀sìn kan lélẹ̀, ṣùgbọ́n à ń jẹ́ kó yé yín pé àwọn ìwà ènìyàn kan, àwọn ìka ènìyàn lúgọ sábẹ́ ẹ̀sìn láti máa fi ṣiṣẹ́ láabi. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, Yorùbá nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ràn yín, òun ló jẹ wá lógún. Yorùbá ní tá bá rán ni níṣẹ́ ẹrú, ó jẹ́ kí èèyàn fi tọmọ jẹ. Ṣé ara ọmọ tó fi jẹ ni pé kó lọ fi pa girama ẹ̀? Kò rò wípé òun lè lọ sẹ́wọ̀n, kò rò yẹn ná, ó tẹ̀sí padà wá lọ sẹ́wọ̀n. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá nation nìkan náà ọ̀nà àbáyọ. La fi ń sọ pé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ ṣu ni, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá là ò ní dé, òun máa là ò ní dé bá. God bless Yorùbá nation. Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè mi. Ó dàbọ̀.